Ẹgbẹ́ òṣèlú NNPP ti ní kí Adeleke máa palẹ̀ ẹrù rẹ̀ mọ́ ní ilé ìjọba. Ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party (NNPP) ní ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé kí Gómìnà Adémọ́lá Adeleke máa palẹ̀ ẹrù rẹ̀ mọ́ ní ilé ìjọba nítorí ọdún 2026 lópin ìṣèjọba rẹ̀. Lásìkò tí wọ́n ń ṣí àwọn sẹkítẹ́rìàtì ẹgbẹ́ náà ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun ní alága wọn, Dókítà Tósìn Ọ̀dẹ́yẹmí, sọ pé ẹgbẹ́ PDP ti já àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́ nítàn mọ́. Ó ṣàlàyé pé àwọn iṣẹ́ àkànṣe tí kò ní ipa tààrà lórí ìgbésí ayé àwọn aráàlú ní ìjọba Gómìnà Adeleke ń ṣe. Ó sì burú jáì pé ṣe làwọn olówó ń lówó sí i tí àwọn tálíkà sì ń tálíkà sí i. Ó ní ẹgbẹ́ NNPP ti ṣetán, wọ́n ti wá káàkiri ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì ti ń la àwọn aráàlú lọ́yẹ̀ nípa ìdí tí wọ́n fi gbọ́dọ̀ dìbò fún ẹgbẹ́ òṣèlú tí yóò bu omi ìtura síbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ lọ́dún 2026. Ó sọ síwájú sí i pé bí àwọn ṣe múra ní ilé ìjọba ìbílẹ̀ làwọn kò dúró rárá ní ìpínlẹ̀, bẹ́ẹ̀ náà sì ni ọ̀rọ̀ yóò rí lórílẹ̀‐èdè yìí lọ́dún 2027 nítorí ẹgbẹ́ NNPP yóò ṣí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí. Ó ké sí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti farada ìwọ̀nba àsìkò díẹ̀ tó kù fún ẹgbẹ́ PDP kí wọ́n sì ní ìpinnu ọkàn láti mú kí ẹgbẹ́ náà lulẹ̀ lọ́dún 2026. Àmọ́ ṣá o, alákòóso ìròyìn fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọládélé Bámijí, sọ pé ẹgbẹ́ òṣèlú NNPP kò ní agbára láti dá àtúnyànsípò gómìnà Adeleke dúró rárá. Ó ní gbogbo nǹkan táwọn aráàlú ń sọ kiri fi hàn pé gómìnà tí wọ́n nífẹ̀ẹ́ sí ni Adeleke. Gbogbo nǹkan tó ń ṣe ló bá wọn lára mu, bẹ́ẹ̀ ló ní àkóyawọ́ nínú ìṣèjọba rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.